Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo tó wà lórí ìjókòó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ló yẹ ká kọ́kọ́ fọpẹ́ fún. Mo dúpẹ́ lọ́wọ́ èèyàn. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá, Àgbàlá Gabriel. Mo dúpẹ́ fún yín. Ẹ kú mọ̀ wá rí, ẹ mọ̀ mọ̀ fún wa rí. Ẹ fi ṣe wá lóore. Mo ṣe ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jókòó, gbogbo èèyàn tó wá. A ṣòkú bàbá, a kò wá filẹ̀ bó láṣìírí ni. Inú mi dùn gan fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí díje. Bàbá mi kú sọ́run báyìí, ó ń wò mí. Ìfá nǹkan tí mo ṣe kò yẹ kí n ṣe. Nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo anybody tó bá ń gbọ́ káàkiri Nàìjíríà àti ìlú òyìnbó, kò yẹ kí n ṣe. But èmi náà fẹ́ kọ́ ọmọ rẹ̀ kó gbẹ̀yìn èmi náà, lèmi náà ṣe ṣe. Nítorí ìyá mi kọ́ mi lọ́mọ, nítorí pé mo wá bí. Yes, ìyá tó bí mi lọ́mọ dídì sọ ni. So inú mi dùn pẹ̀lú ìpéjọ yìí. Bàbá ti kú sọ́run báyìí, ó ń wò wá. Bàbá mi is a friend. Èmi àti ẹ̀ kò ṣe pé bí apá níjà, àláwọ̀. 2 months kó tó kú block mi, but is a friend. A máa ń gbára wa lórí, a máa jọ ń ṣeré ni. Is a friend, is a father. Kò sẹ́ni tí ò ní titi ẹ̀ lára. Èmi náà ní tèmi lára, torí èmi náà bímọ. Kùdìẹ̀kudiẹ wà lára tèmi náà. But inú mi dùn pẹ̀lú ìpéjọpọ̀ tá jókòó yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bọ̀dá bí náà. Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà. Ọmọ rẹ̀ á gbẹ̀yìn yín. Ẹ dúró bí bàbá, ẹ dúró bí ẹ̀gbọ́n, ẹ dúró bí àbúrò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mọ́mì náà. Nítorí ijọ́ tí wọ́n máa gbé bàbá kúrò, mo rí fídíò yín nígbà tẹ́ ń sọ̀rọ̀. Inú mi dùn gan. Bó tiẹ̀ ṣe páwò tí ẹ lè yọjú nígbà yẹn, but ẹ̀yin dúró. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo Adéwùmí family. Mo dúpẹ́ lẹ́ni tó jẹ́ bí ẹ̀gbọ́n fún mi. Mo dúpẹ́ láwọn tó jẹ́ àbúrò fún mi. Nítorí pé wọ́n dúró. Bàbá ti kú. Ẹ ṣé gan. Mi ò ní nǹkan tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ, tó mi ò mọ̀ ọ̀rọ̀ sọ tó pọ̀ jù. Ẹ ṣé gan.
Òṣèré gbajúgbajà, ó jẹ́ colleague tiwa. Àtọ̀ àjọ wa tipẹ́ tipẹ́ látìgbà tí olóògbé Dayọ̀ Adéwùmí tó ti bá ọ̀gá wa King Sunny Adé ṣe eré jùjú, tó fi wá débi eré orí ìtàgé. Àtijọ́ wa tipẹ́ tipẹ́, gbogbo wa à ń kóra káàkiri bẹ́ẹ̀, iṣẹ́ ọ̀pá wa pọ̀. Ẹ pé àwa òṣèré ẹ jàkùmọ́ ní wá ìsọ̀nà ibì kan, abádé ibì kan, alẹ́ lérí lákùrẹ́ lónìí, á pàdé ńbẹ̀, á parí. Alẹ́ lọ́dọ̀, alẹ́ ní Ìbàdàn lọ́la, á pàdé. Àtijọ́ wa tipẹ́, èèyàn dáadáa ní Dayọ̀ Adéwùmí tó dẹ̀ tára ẹ̀ gbàwọ̀ sí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé kò sí bá ṣe wà torí tárìn torí òní mì ní ọ̀dọ̀ tiwa táwa jẹ́ colleague, tá a jẹ́ òṣèré ẹgbẹ́, èèyàn dáadáa ni. A jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ eré káàkiri síwájú yìí, pàápàá nígbà tí gbogbo wa wà ní ọ̀dọ́. Èmi ní gbé nífa, èmi wà ní Fádèyí. Àríyá tó jẹ́ ọ́fíìsì King Sunny Adé kò jìnnà sọ́dọ̀ wa. King Sunny Adé àti Dayọ̀ Adéwùmí ẹ̀tọ́ 24/7 ni wọ́n. Wọ́n ti jọ lọ ìlú èbó tí wọ́n ṣe ìtàn kọrin nígbà yẹn tójú dúdú. So níwọ̀n ìgbà tí wọ́n ta, níwọ̀n ìgbà tí a bára wa lò yìí, Dayọ̀ jẹ́ tí mo mọ̀ dáadáa. Èmi àti àjọ wà lọ́dọ̀ Gbẹ́ngà Adéwùsì rẹpẹtẹ, tájọ máa bá ṣe nígbà náà. Ẹ̀ tó bá ń wo àwọn eré yẹn, eré tí mo sọ yìí, mo sọ̀rọ̀ bí 30 years, 35 years ago. So èèyàn dáadáa ni, àmọ́ kò sí bí èèyàn ṣe lè dáa tó, yóò kú ọjọ́ kan. Bá a bá rẹ́ nìkan táyé bá ń parọ́ fún, tí a bá fún un láfọ̀ṣẹ àbí a fún un lólúgbòhùn, tó bá ní gúnugún èkúléwé, èmi ò jiyàn o, gúnugún èkúléwé, àmọ́ yóò kú tó bá dàgbà. Èmi ò rí gúnugún tó ju sáyé rí. So gbogbo wa la dágbádá kú. Kọ́ lọ́ má jò ti jà báyìí ni, kọ́ lọ́ jẹ́ gbogbo jìnnà síra wọn. Ó sì ní láàánú pé a lose ẹnìkan pàtàkì nínú àwọn ẹgbẹ́ òṣèré, bí ó ṣe bí àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà ṣe lose ẹ̀, nítorí pé Dayọ̀ ìlú mọ̀nká ni. Dayọ̀ Adéwùmí, Bàbá Suebebe, ìlú mọ̀nká ni. Kò sí pé àmọ́ wọn ò gbọ́dọ̀ dákọ̀ ẹ̀ lẹ́ẹ̀mejì káwọn èèyàn tó mọ̀ pé ẹni báyìí náà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni nígbà tá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jùjú níyì, wọn ò lè dákọ̀ pé Dayọ̀ Adéwùmí tó wà lẹ́yìn Sunny Adé káwọn èèyàn mọ̀. Nítorí ìdí èyí, èèyàn dáadáa ni o, kí Ọlọ́run bá ní tẹ́ sí afẹ́fẹ́ rí jẹ́ bí ó ṣe jẹ́.
Ojú ti owó, kì í ṣe pé kò sí owó yẹn, ojú tì í torí at any time tó bá ti ń ṣẹlẹ̀, Tí bá ti ní daddy, àti ti ń lọ o. Tó bá dẹ̀ lọ níwájú Ọlọ́run àti ènìyàn, kì í ṣe pé à ń wo orí fífọ́, kì í ṣe pé à ń wo apá, kì í ṣe pé à ń wo ẹsẹ̀. Lẹ́yìn pé ká bá wo, tó bá ní, ká bá dé bẹ̀bẹ̀, wọ́n ti máa gbẹ́jẹ̀ sókè. Ẹ̀jẹ̀ àti omi ní. Tó bá ti ta àgbà, tó bá gba báàgì mẹ́rin, tá a gba omi méjì. Tó bá ní ká lọ ṣe test, tó bá tún ṣe test, wọ́n á ní ẹ̀jẹ̀ yẹn is 13. Wọ́n á ní báwo ló ṣe jẹ́? Wọn Ọlọ́run mọ̀ ṣàánú. Ojú ẹsẹ̀ tí bá dẹ̀ ti ń pe daddy, wọ́n á dẹ̀ rán ọgbà àwọn tó jẹ́ alátẹ̀yìn wọn. Wọ́n á ní kó tún lọ bá bàbá Suebebe, pé kó tún lọ bá wọn. Àìmọye ìgbà wọ́n máa wá, tó bá ń kọjá lọ, wọ́n á ní ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o, bàbá Suebebe, báwo lára yín? Tó yẹ pé nǹkan tó ń kánjú ni, ṣùgbọ́n tó yẹ pé wọn ò bá kánjú rárá, wọ́n á kanlẹ̀kùn. Wọ́n á ní àwọn wá kí bàbá, báwo lára yín bàbá? Wọ́n láwọn ṣì wà ń bẹ̀ o. Wọ́n ṣà ní Ọlọ́run àgbà. Kí wọ́n ní sí ní ká ṣe ní hospital báyìí? Wọ́n á ní káwọn ṣe test. A ṣe test ó kéré jù pé àti ẹ̀ náwó rárá, à ná 150 ní UCH. Bẹ́ẹ̀ mi náà bá ṣe ń lọ, àwa méjì la wà ń bì í. Ó sú tọ̀hún ni tọ̀hún lọ. Bàbá yẹn máa wò mí pé, à, Bọ́lá ṣe wà dúró tì mí. Mo ní màá dúró tì yín, ṣèbí èèyàn nìyín. Mo ní ẹ̀ kì í ṣe kò tẹ wà léléyìí. Mo ní màá dúró tì yín. Nítorí tẹ́tẹ́lẹ̀ èèyàn tó ẹ lè rìn níyín, ọlọ́lá kan níyín. Ṣùgbọ́n ó ti dé, ó dé, tó bá dẹ̀ dé náà, èèyàn gbọ́dọ̀ kó ara tì yín náà láti ṣe. Mo ní ẹ̀ ní problem. Nígbà tí daddy ti wà lẹ́yìn wa pẹ̀lú Ọlọ́run, mo ní ara yín máa yá. Gbogbo tí ń jẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà tá a lọ sí hospital, kò sún nǹkan míì tán máa ṣe, ẹ̀jẹ̀ náà máa ń gbé fún wa. Ó di ẹlẹ́ẹ̀kẹrin tá a máa lọ, tádẹ̀ tí mo ti kọ́kọ́, torí tí bá ti lè, a bá ti lọ UCH báyìí, wọ́n ní kọ́mọ̀tì kan lè ṣe wàhálà. Wọ́n ní kí wọ́n máa gba result. Ìjọ́ kan daddy wá sí ọ̀dọ̀ wọn náà, wọ́n wá kí wọn ni. Wọ́n dẹ̀ béèrè mi lọ́wọ́ èkejì mi. Èkejì mi ní mo ti lọ, wọ́n ní mo ti lọ UCH pé mo ti lọ gba result wá. Má dẹ̀ ti mú result wá náà, bẹ́ẹ̀ náà ni mo ń sọ fún daddy. Daddy náà máa ní, à, kò sí wàhálà. Kí náà ní ká tún ṣe báyìí? Ṣé owó la tún nídìí ni? Màá ní daddy, owó la tún nídìí. Wọ́n á tún ṣe é. Wọ́n á tún ṣe é fún bàbá. Bàbá yẹn náà gbìyànjú láti dìde. Ṣùgbọ́n ojú ti owó. Ojú ti owó o. Ojú ti owó gan ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá, mo wà pẹ̀lú yín. Ṣùgbọ́n ikú ló bọ́lá jẹ́. Ah! Sùúrù o. Torí kí bá ní kí n máa sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ pọ̀. Ṣùgbọ́n ẹ bá dúpẹ́ lọ́wọ́ bàbá Gabriel. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọn ò jẹ́ kójú tì wá nígbà gbogbo. Gbogbo ìgbà tá a bá ń pè wọ́n ni wọ́n ń fún wa lówó. Wọ́n ní ká máa lọ. Ṣùgbọ́n Ọlọ́run ló fún wa. Òun ló mọ bó ṣe ṣètò ẹ̀. Ẹ ṣé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.